Tún kí yín káàbọ̀ sínú yàrá ìròyìn wa lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lónìí tó jẹ́ ọjọ́rùú, ọjọ́ 22 nínú oṣù karùn-ún ọdún 2024. Níbi ilẹ̀ ó ti máa gbọ́ àwọn ìròyìn tó ṣe déédéé, àwọn ìròyìn tó bá gbà mu àti àwọn ìròyìn ajá balẹ̀. Láì dènà pẹnu, ẹ jẹ́ ká fún yín ní àwọn kókó ìròyìn tòní. Àṣírí orílẹ̀-èdè UK ti tú báyìí pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àárín ọdún 1970 sí 1980s tí wọ́n mọ̀ọ́mọ̀ dídì tí wọ́n ń pín àrùn HIV àti hepatitis fún àwọn aráàlú wọn, ṣùgbọ́n báyìí àṣírí ti tú. Ẹ̀yin tí Nollywood, ẹ bọ́ sí bí ọ̀rọ̀ ikàn yìí. Gbogbo ẹ̀yin òṣèré eléré orí ìtàgé lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ ti ṣèkìlọ̀ wípé àwọn ò gbọ́dọ̀ rí eré ìtàgé kankan níbi tí wọ́n ti ń ṣoògùn owó mọ́. Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ti mú arákùnrin gbajúgbajà kan lórí ẹ̀rọ ayélujára tí gbogbo ayé mọ̀ sí Very Dark Man. Kí ni Very Dark Man tún ṣe lọ́tẹ̀ yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nínú ìròyìn. Àwọn ajínigbé ti pòórá báyìí o pẹ̀lú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ẹni tó lówó jùlọ nílẹ̀ adúláwọ̀ àti ní Nàìjíríà, ìyẹn Dangote. Ṣùgbọ́n kí ni ṣùgbọ́n ọbẹ̀? Ẹ gbọ́ nínú ìròyìn. Mo ti ṣetán báyìí láti gorí ìtẹ́ àwọn bàbá mi, tá ń sọ bẹ́ẹ̀? Olúbàdàn tuntun. Èsì àyẹ̀wò òkú Mohbad kò tẹ́mi lọ́rùn, ta ló sọ bẹ́ẹ̀? Bàbá Mohbad ló ń sọ eléyìí. Ẹ ó gbọ́ mọ́kòmọ́rò nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ilé-ẹjọ́ àgbáyé ń wá olórí orílẹ̀-èdè Israel, Mr Benjamin Netanyahu, àti olórí ilẹ̀ Hamas. Wọ́n ti fi arrest warrant wọn síta báyìí pé ẹ ń bá rí wọn kó bá wọn mú wọn. Kí ni wọ́n ṣe o? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nínú ìròyìn lónìí. Heritage Bank ò sanwó oṣù fún wa o, iléeṣẹ́ wa sì ti san látijọ́ yìí. Ta ló sọ bẹ́ẹ̀ àti kí nìdí tí iléeṣẹ́ Heritage Bank tí wọ́n ṣe ń jẹ àwọn èèyàn lówó oṣù wọn? Ìgbéyàwó láàrin olólùfẹ́ méjì tó jẹ́ obìnrin tí ń gbilẹ̀ nílẹ̀ adúláwọ̀, kí ló lè fà á? Àwọn tọkọtaya kan ló ti bínú tán tí wọ́n sì jí gbogbo nǹkan tí wọ́n bá ní yàrá ìgbafẹ́ kan tí wọ́n sùn mọ́jú, tí wọ́n ti san iye owó tó tó £400 fún oorun ọjọ́ kan. Kí ló fà á? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ nínú ìròyìn lónìí. Ẹ̀mú àwọn EFCC tún ti mú arákùnrin kan tó gba owó iṣẹ́ tó tó ₦2.17 billion, ṣùgbọ́n tí kò sí àpèjúwe àdírẹ́sì ibi tó ṣiṣẹ́ sí. Àwọn wo ló ṣiṣẹ́ fún? Ta ló fún un lówó? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nínú ìròyìn lónìí. Àwọn Brotherhood ti fẹ́ gba ìjọba mọ́ àwọn ojúlówó ọkùnrin lọ́wọ́ o. Kí lẹ̀ ń wò? Ní ọ̀fífẹ́ pàrokò sí ọmọ rẹ̀ bìnrin tó ṣẹ̀ ṣe ọjọ́ ìbí 30 ọdún. Kí ló sọ fún ọmọ rẹ̀? Ó ní mọ́kọ̀ wálé. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn. Ní báyìí, láì dènà pẹnu, láì fàsìkò ṣòfò, láì bókò lọlé olóró, ẹjẹ́ wọnú agbami ìròyìn lọ. Ìròyìn àkọ́kọ́ tá mẹ́nulé ní ti eléyìí tó ń ti orílẹ̀-èdè UK, ìlú ọba wa, tí ó fi yé wa wípé ayé UK ti bàjẹ́ bébì mi, àṣírí wọn ti tú, nítorí wípé a ti gbọ́ báyìí wípé nínú ọdún 1970 sí 1980, àṣírí UK tú o, tú pátápátá, torí ìròyìn tó ń dé sí etígbọ̀ wa ń sọ wípé látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá àmọ́mọ̀ṣe tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wọn níbi 50 sí 40 ọdún sẹ́yìn, tó sì jẹ́ pé àwọn ọmọ ìlú wọn ló ṣẹlẹ̀ sí. Kí ni ìṣẹ̀lẹ̀ náà? Wọ́n ti fi léde wípé àrùn kan tó jẹ́ àrùn HIV àti hepatitis ni wọ́n mọ̀ọ́mọ̀ fi sínú ẹ̀jẹ̀ àwọn èèyàn. Ó ṣe ní kàyéfì, ó sì gbomijé lójú ẹni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ ẹ̀mí wọn nù láìrò tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ ń jẹ̀yà ìmọ̀dí táwọn mọ ìpìlẹ̀ṣẹ̀ ibi tí ìyà yìí ti ṣẹ̀ wá. Àṣẹ ìjọba mọ̀ sí i. Láìpẹ́ láì jìnnà yìí náà, wọ́n gbé ìgbésẹ̀ yìí lórí ọ̀rọ̀ COVID. Àṣírí COVID sì ń bọ̀ wá tú, ṣùgbọ́n òun náà ti ń tú díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ìjọba UK ti bẹ̀rẹ̀ sí ní san owó gbà mọ́ bínú ní owó gọbọi ni wọ́n ti kó síta tó ń lọ sí bílíọ̀nù páǹsì ni wọ́n ti ń pín fún gbogbo ẹbí àti ará àti iye kan tí ọ̀rọ̀ yìí kan wípé àwa la kó bá yín o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń béèrè béèrè wípé kí ló lè fà á tí ìjọba tí wọ́n fi lè mọ̀ọ́mọ̀mọ́ pín àrùn HIV káàkiri fún àwọn ọmọ ìlú wọn. Àwọn kan ní ṣé àwọn onímọ̀ ẹ̀rọ tó wà nídìí iṣẹ́ ìṣègùn ṣáwọn náà mọ̀ọ́mọ̀ ṣe léyìí, àbí kí ló lè fa gan wípé àwọn ni wọ́n ń polè kó wájà, àwọn náà ni wọ́n ń polóko kó wá mú, àwọn ni wọ́n ń da oríṣiríṣi àrùn sáfẹ́fẹ́, bẹ́ẹ̀ náà ni àwọn náà máa ní àwọn ń ṣiṣẹ́ ìwádìí láti wá ìwòsàn fún àìsàn yìí. Ó wà lórí ẹ̀rọ ayélujára, bẹ́ẹ̀ náà ló wà lórí ẹ̀rọ kọ̀ǹpútà. Àwọn náà ń ṣe virus, àwọn náà ń ṣe antivirus. Eléyìí ló dífá fún òwe Yorùbá tó ní òyìnbó tó ṣe pẹ́ńsù ló ṣe eraser. Ṣùgbọ́n à ń fi eléyìí ké sí gbogbo ẹ̀yin èèyàn lágbàáyé, ẹ wà lójúfò, nítorí wípé àtúbọ̀tán tí COVID dálẹ̀ kò tí ì bẹ̀rẹ̀ báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ń jàporó ohun tí COVID dálẹ̀ nínú àgọ́ ara wọn. Àwọn òyìnbó yìí mọ̀ ya wèrè gan o. Gbogbo ibi tẹ́yìn bá wà lórílẹ̀‐èdè àgbáyé, pàápàá jùlọ láàrin àwọn òyìnbó yìí, láàrin àwọn aláwọ̀ funfun, Ẹ rí i dájú pé ẹ̀ ń wà lójúfò, pàápàá jùlọ ní gbogbo ìgbà tí kankan bá ti gbé yín délé ìwòsàn wọn. Ẹ jọ̀wọ́, ẹ mọ̀ wà lójúfò. Èyí ni ìròyìn tó wá láti UK. Ìjọba àpapọ̀ Nàìjíríà ti wá ṣe ìkìlọ̀ gidigidi fún gbogbo àwọn eléré orí ìtàgé, musical video àtàwọn tó ń ṣe comedy skit láti rí dájú wípé eré wọn kankan tàbí fídíò wọn kankan kò gbé ibi tí wọ́n ti ń fèèyàn rúbọ tàbí tí wọ́n ti ń fọmọ́ ṣògùn owó, wípé àwọn ò fẹ́ eré kankan tí ó lè máa ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ tàbí tó lè máa fún àwọn ọ̀dọ́ níwúrí láti máa ṣògùn owó, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń gbàgbé wípé eré làwọn ń wò àti wípé kò sí ẹ̀kọ́ kankan tí ó ń ṣe fún àwọn ọ̀dọ́ ní Nàìjíríà bí kò ṣe wípé ó tún kó bá wọn sí ni. Wípé eléré kankan táwọn bá gbámú tàbí oní comedy skit tàbí oní musical video tí ó bá lo irú nǹkan báyìí nínú fídíò rẹ̀, wípé ẹ̀wọ̀n ní fi ń ṣeré o. Pé lóòótọ́ òfin ti wà tipẹ́, ṣùgbọ́n àwọn fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ gan gidi báyìí ní Nàìjíríà, tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà sì ti ń kan sára sí ìjọba wípé àwọn fẹ́ bẹ́ẹ̀, wípé pàápàá jùlọ àwọn ní comedy skit àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà lórí TikTok, pé òsì náà ṣe bí ẹran aṣẹ́wó, pé oríṣiríṣi ìròyìn burúkú tá à ń gbọ́, pàápàá jùlọ láti ìpínlẹ̀ Ògùn, pé ojoojúmọ́ là ń gbọ́ ìròyìn wọ́n ń fira wọn ṣògùn owó, gé apá wọn, gé orí wọ́n, ń gé ojú ara obìnrin lọ, wípé eléyìí gbọ́dọ̀ dópin ní orílẹ̀-èdè Nàìjíríà. Èsì àyẹ̀wò òkú Mohbad ò tẹ́mi lọ́rùn, bàbá Mohbad ló sọ bẹ́ẹ̀. Ó ní látìgbà tí èsì àyẹ̀wò láti mọ irú ikú tó pa gbajúgbajà olórin tí gbogbo ayé tí wọ́n ń retí justice fún, ìyẹn Mohbad, ìyẹn ọmọ Alọ́ba, ní bàbá rẹ̀ ti jáde wípé èsì tí wọ́n fi léde wípé kò tẹ́ òun lọ́rùn. Nígbà tí bàbá Mohbad ń sọ̀rọ̀, ó ní òun ò nígbàgbọ́ kankan nínú èsì àyẹ̀wò náà tí wọ́n gbé jáde. Ó ní kò ṣeé ṣe kí àyẹ̀wò kó mọ̀ bá èsì kankan jáde láti ọjọ́ yìí tán ti láǹ dúró de èsì àyẹ̀wò ikú tó pa ọmọ òun, wípé irọ́ ló bá dé, pé ṣùgbọ́n òun ti ṣetán, òun sì ti gbáradì láti wá owó níbi tóun bá ti lè rí láti ṣe ètò àyẹ̀wò míì. Bákan náà ni ọ̀gbẹ́ni Alọ́ba sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni ìyàwó ọmọ òun tẹ́lẹ̀ náà, ẹ̀yẹn Wùmí, tó ń pamọ́ òun káàkiri lórí ẹ̀rọ agbágbé nípa bí wọ́n ṣe tètè sin òkú ọmọ òun, ìyẹn Mohbad. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé pé mo ní àwọn ohun tí mo fẹ́ sọ síta nípa ohun tó ṣẹlẹ̀ yìí. Àkọ́kọ́ ni bí wọ́n ṣe gbé òkú ọmọ òun sí mọ́ṣúárì tí Dàósà ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni lórí èsì àyẹ̀wò tó jáde síta láìpẹ́ yìí. Wọ́n ti ṣe àyẹ̀wò láti mọ ikú tó pa Mohbad, èsì àyẹ̀wò náà sì ti jáde. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ nípa èsì àyẹ̀wò náà, kò tẹ́mi lọ́rùn rárá o, bẹ́ẹ̀ ni kò tún tẹ́ gbogbo ẹbí àti gbogbo ọmọ Nàìjíríà lọ́rùn. Àwa náà fẹ́ ṣe àyẹ̀wò aládàáni tiwa láti mọ irú ikú tó pa Ìlérí Olúwa. A sì ti kọ̀wé sílé ẹjọ́ báyìí láti gba àṣẹ tó tọ́ láti fi ṣe àyẹ̀wò tiwa yìí náà. À ń dúró de ilé ẹjọ́ báyìí kí wọ́n dá wa lóhùn. Ohun tí mo fẹ́ kí gbogbo ayé gbọ́ lásìkò yìí rèé, nítorí pé mi ò gbọ́dọ̀ di ẹnu, torí mi ò gbọ́dọ̀ ṣùṣùkà ẹnu lórí ọ̀rọ̀ yìí báyìí. Àyẹ̀wò aládàáni tí àwa bá ṣe ló máa jẹ́ ká fọkàn balẹ̀. Bàbá Mohbad tẹ̀síwájú ní ọ̀rọ̀ rẹ̀, ó ní bí èsì àyẹ̀wò yẹn kò ṣe tẹ́ òun lọ́rùn, bẹ́ẹ̀ náà ni kò tẹ́ gbogbo ọmọ Nàìjíríà lọ́rùn àti gbogbo ayé jákèjádò, ṣùgbọ́n a ní láti gba àṣẹ láti ilé ẹjọ́ pé a fẹ́ ṣe ti aládàáni. Ìdí tí wọ́n fi lọ wú òkú Mohbad ní láti mọ irú ikú tó pa á, ṣùgbọ́n pẹ̀lú èsì tó jáde o, ó túmọ̀ sí wípé wọn ò rí pàtó nǹkan kan nípa ohun tó ṣekú pa ọmọ òun Mohbad. Ó ní òun sì mọ̀ gbangba gbangba pé àwọn gbọ́dọ̀ mọ irú ikú tó pa Mohbad. Ó ní ìdí tí àwọn ṣe wú òkú rẹ̀ jáde nìyẹn, wípé bọ́n bá lọ sin ọmọ láì tí ì mọ ikú tó pa, pé a jẹ́ pé ó ti já sí òfò nìyẹn, àti pé gbogbo àwọn tó ń pè pé wípé táwọn sáré lọ sin Mohbad ní ìgbà tí wọ́n ti mú sample ara rẹ̀ ń tán fẹ́ lọ fi ṣe àyẹ̀wò, pé ṣé bí wọ́n ti lọ ṣe àyẹ̀wò, pé ká láwọn ti síngbà náà ni tí wọ́n wá padà dé nìsín pé àwọn ò rí n tó pa Mohbad, pé ṣé àwọn ò tún padà rèé tún wú Mohbad jáde ni? Pé nítorí ayé fi gbọ́dọ̀ ní sùúrù pẹ̀lú òun, pé ó dìgbà tí ọ̀rọ̀ ìbá níyànjú o, táwọn tó fi eérú fẹ́rú, káwọn tó fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, wọn ò fẹ́ tí wọ́n tún máa dé lọ́la tán máa tún ní àyẹ̀wò mú nǹkan kan jáde. Ó tún wá ní Wùmí tó mú ìwé dókítà dání kò mú sílẹ̀, èyí ni kò jẹ́ kí wọ́n gba òkú ọmọ òun, ìyẹn Mohbad, ní mọ́ṣúárì. Ó ní òun fẹ́ kí gbogbo ayé mọ̀ wípé Wùmí gan ni olórí ẹni tó jẹ́ kí wọ́n tètè lọ sin Mohbad, kì í ṣe òun, wípé wọ́n fi ẹ̀sùn kan òun wípé kí ló dé tóun tètè lọ sin òkú ọmọ nígbà kan sì ti wú báyìí, kí ló dé tí wọ́n tún kàn òun lójú láti tún tètè lọ sin. Ó wá sọ pé òun kò mọ ibi tí wọ́n gbé ọkọ òun lọ. Ó ní ká ní wọ́n gba òkú yẹn sí mọ́ṣúárì ni, kò ní sí wípé wọ́n ń kán pé wọ́n kánjú sí, nítorí Yorùbá náà ló lọ tó bọ̀ tó sọ wípé kójú má ríbi. Ó ní gbogbo ara lògùn ẹ̀ ló ń ṣe tètè sin ọmọ òun, nítorí wípé òkú ìbànújẹ́ ló jẹ́ fóun. Ó sì sọ ní gbogbo aráyé ló ti mọ̀ pé onírọ́ paraku ni Wùmí o lórí ọ̀rọ̀ yìí. Ó ní ó tún sọ wípé òun ò mọbi tí wọ́n gbé ọkọ òun lọ. Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ló ṣe ṣètò aṣọ tó fẹ́ fi sin òkú ọkọ rẹ̀.
Ó lóun fi sílẹ̀ sí mọ́ṣúárì ni nítorí wípé àwọn jọ débẹ̀ ni, àwọn ni wọ́n ṣètò gbogbo bí wọ́n ṣe ra pósí àti àwọn nǹkan tí wọ́n lò. Ó ní àwọn ò lè fojú rí ọmọ àwọn nítorí wípé àwọn ni bàbá ẹ̀, òkú ọ̀fọ̀ sí ni. Àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ kí gbogbo ayé mọ̀ ohun tó ṣẹlẹ̀ gangan o. Òun kọ́ lòun kánjú sin òkú ọmọ òun o, ṣùgbọ́n ní ìsìn tí wọ́n sì ti wú jáde, tó sì jẹ́ wípé wọ́n tún kàn án lójú kóun rè tètè sín àṣẹ ibi tí wọ́n fẹ́ gbà yọ jáde sóhun rèé. Wọ́n wá sọ pé result ò bá nǹkan kan dé, wípé orí ló yọ òun tóun ò tètè sin òkú ọmọ òun. Ẹ jábọ́ sínú ìròyìn míì ní kíákíá. Iléeṣẹ́ EFCC ló ti wọ́ arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Olúgbénga Ọbádínà lọ sí ilé ẹjọ́ gíga ní Àbújá látàrí wípé wọ́n ló gba owó iṣẹ́ tó tó ₦2.17 billion, látàrí wípé òun ó ṣe àwọn iṣẹ́ kan fún iléeṣẹ́ ìjọba tí gbogbo wa mọ̀ sí NSA, ìyẹn National Security Adviser, ní 2015, nínú ọdún 2015, tó sì jẹ́ wípé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, orí ìwé ni wọ́n ti ṣe iṣẹ́ yìí. Wọn ò gbé iṣẹ́ kankan ṣe, wọ́n sì gbowó, wọ́n sì fi owó náà. Ẹ̀sùn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan arákùnrin Olúgbénga Ọbádínà yìí, tí ó fi orúkọ iléeṣẹ́ rẹ̀ tó ń jẹ́ Almond Projects Limited tí ó fi gba iṣẹ́ jáde ní ẹ̀ka ìjọba yìí. Ṣùgbọ́n àtòmíra àtẹ̀jẹ̀, wọn ò rí nǹkan kan. Ibo ló kọ́ àwọn ilé tó ló fẹ́ kọ́ yìí sí? Kò sádírẹ́sì. Àdúgbò wo ló wà? Kò lè sọ. Bí àpò ìṣúra Nàìjíríà ṣe ń jòrè o, tí kò sì sí èèyàn tó ń sọ̀rọ̀. Àmọ́ bí tán bá ilé náà dé, bóyá kàn fẹ́ fi bùn agbọ́ ni, bóyá wọ́n parí ẹ̀ ní bòńkẹ́lẹ́, àbí èèyàn kan rẹ̀wọ̀n nínú wọn. Bí èèyàn kan ò bá tí ì mọ́ rẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ pé wọ́n ń kówó jẹ́ Nàìjíríà, tàbí kán tiẹ̀ mọ́ dájọ́ ọkú fún wọn, àti ìlẹ́kọ̀ọ́gùjá lórí ọ̀rọ̀ ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn tó ń wá láti àwọn orílẹ̀-èdè àgbáyé ló ti fi yé wa wípé ilé ẹjọ́ àgbáyé ń wá olórí orílẹ̀-èdè Israel, ìyẹn Mr Benjamin Netanyahu, àti olórí orílẹ̀-èdè ilẹ̀ Hamas tí wọ́n jọ ń dojú ogun kọra wọn lọ́wọ́lọ́wọ́. Wọ́n yin àdó olóró bá a ṣe ń sọ̀rọ̀ ìtọ́sí ń para wọn. Kí ló fà á? Ń tó fà rèé o. Wọ́n sọ wípé wọ́n ti dá wọn lẹ́kùn wípé kí wọ́n ṣe tó ń jẹ́ ceasefire, wípé kí wọ́n dáwọ́ ogun dúró, wípé àwọn aláìṣẹ̀ ló ń forí ko. Yorùbá sì lọ́wọ́ bọ̀ wọ́n níbi tí erin méjì bá ti ń jà, wọ́n ní koríko bẹ̀ nìyá máa jẹ. Ìyà ń jẹ àwọn èèyàn tó wà ní Gaza Strip lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí olórí orílẹ̀-èdè Israel máa sọ̀rọ̀, ó ní irọ́ pátápátá ni wọ́n pa mọ́ òun o. Ó ní kò sí tó ń jẹ́ genocide ní àkàtà tó ìyẹn, wípé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ run odidi àwọn ìran kan náà ń pè ní genocide. Téèyàn bá mọ̀ọ́mọ̀ dídì tó ń ju àdó olóró, tó ń ja ogun, tó fẹ́ run ìran, tó fẹ́ run orílẹ̀-èdè kan, ó ní kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ o, nítorí wípé kí ogun tó bẹ̀rẹ̀ àti wípé nígbà tí ogun yìí ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí, àwọn terrorist tí wọ́n sodo sí Hamas, tí wọ́n sì ń fi Gaza Strip tó fi ń bojú, tí wọ́n fẹ́ lo àwọn aláìṣẹ̀ láti máa fi ṣiṣẹ́ bí làwọn ṣe kìlọ̀ fún àwọn aláìṣẹ̀ wípé kán tètè kúrò ńbẹ̀, wípé nígbà tí wọ́n tètè kúrò, àwọn tún pèsè oríṣiríṣi nǹkan àlùmọ́ọ́nì fún wọn láti tètè kúrò ńbẹ̀ fúnra àwọn ọmọ iye táwọn kó kúrò ní Gaza Strip kó tó di wípé àwọn dojú ìjà kọ àwọn terrorist yìí. Pé ṣé gbogbo ayé ò mọ̀ pé orílẹ̀-èdè wo lágbàáyé ló fọwọ́ sí terrorist? Pé nítorí ẹ̀ làwọn ṣe dojú ogun, dojú ìjà kọ wọn, wípé àwọn sì wà lórí ìpinnu àwọn o, wípé ẹnikẹ́ni tó bá gbìyànjú ẹ̀ tí ó sọ wípé òun fẹ́ dá wọn lóró, òun fẹ́ pa ìran àwọn ìyẹn ìran Júù, wípé wọ́n ti ṣeré tẹ́lẹ̀ tán mú jẹ, wípé wọn ò ní ṣerú ẹ̀ mọ́ lásìkò yìí. Bẹ́ẹ̀ náà ni olórí orílẹ̀-èdè aláfẹ̀yìntì wọn tí gbogbo ayé mọ̀ sí Amẹ́ríkà, ní ààrẹ ẹbẹ̀ yẹn Biden ló ti sọ̀rọ̀, ẹ má bínú, Biden àbí Biden lè mímọ́ sí, ló ti sọ̀rọ̀ wípé kò sí tó jọ o, pé gbọ̀ngbọ̀n làwọn wà lẹ́yìn Israel, pé kò sí baba ńlá baba kú ẹni tó lè mú Prime Minister Israel sí àhámọ́, nítorí wípé kì í ṣe ogun genocide ní tó wà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni àwọn olórí orílẹ̀-èdè míì ní Europe káàkiri, ní West, ni wọ́n ti ń tẹnu àbùkù lu ilé ẹjọ́ àgbáyé wípé kò sí tó jọ o, wípé ọ̀gbẹ́ni Benjamin Netanyahu ò ṣẹ̀ ẹ̀ṣẹ̀ genocide, pé àṣìṣe ńlá ni nǹkan fi léde yìí, wípé kò sẹ́ni tí ń wá Benjamin Netanyahu. Bẹ́ẹ̀ náà la gbọ́ wípé orílẹ̀-èdè kan ní ilẹ̀ adúláwọ̀ tí gbogbo ayé mọ̀ sí South Africa, àwọn náà ti pe Israel àti Hamas lẹ́jọ́ wípé wọ́n ń pa àwọn aláìṣẹ̀, wọ́n wọ́ wọn turuturu lọ sí ilé ẹjọ́ yìí náà, yẹn ilé ẹjọ́ àgbáyé, wípé wọ́n láti jẹ́jọ́ ń bẹ̀. Ṣùgbọ́n Israel ní dey play, pé kì í ṣerú òun, wípé kì í ṣerú òun ni ẹ máa mú o. Mọ́ bá ní wọ́n mú ní ọ̀la ni wọ́n mú. Eléyìí ló fa mokomoro láàrin orílẹ̀-èdè Israel àti orílẹ̀ Hamas. Bóyá wọ́n wàá mú, bóyá wọ́n ò ní mú, àmọ́ ṣùgbọ́n ntí Netanyahu ń sọ ni wípé Èèyàn kan ìmọ̀ afẹ́fẹ́ o. Ìròyìn tó ń tẹ̀lé ló ń kàn sí wa láti ibi ojúmọ́ ti mọ́ wá nílẹ̀ Yorùbá, ìyẹn ní Ifẹ̀ Òòyè. Ọọ̀ni of Ifẹ̀ la gbọ́ wípé ó ti pàrokò ránṣẹ́ sí ọmọbìnrin rẹ̀ tí ó ṣẹ̀ sí ọjọ́ ìbí láìpẹ́ yìí, tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéọlá ẹ̀ ládéládé náà, nítorí ilé adé láti bí ilé ọba ni, ọmọ ọba ni, pé kó mọ́kọ wálé o, wípé gbogbo flẹ̀pẹ̀pẹ̀ flapapa tí ń ṣe lórí ẹ̀rọ ayélujára yẹn, àwa la fi yún kun, ṣùgbọ́n bàbá rẹ̀ ní ó mọ́kọ wálé, òun fẹ́ mọ́kọ rẹ̀. Bí Yorùbá ṣe ṣe nù wípé ó ti tó lọ́kọ, jẹ́ àfi ọlọ́kọ. Eléyìí ní ìpè tí Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Ògúnwùsì orí adé o, ni wọ́n ń pe ìpè yìí, ni wọ́n pàrokò ránṣẹ́ sí ọmọ wọn Adéọlá wípé ó ti tó lọ́kọ o, ó ti di ọmọ 30 ọdún, òyì sọmọ kékeré mọ́. Ṣùgbọ́n ọmọ yìí náà láti gbọ́ wípé ẹ̀rín ló bú sí nígbà tí ó gbọ́ ọ̀rọ̀ bàbá rẹ̀. Ó tiẹ̀ jẹ́ wípé daddy rẹ̀ ò sí níbi tó ti ń ṣe ọjọ́ ìbí lọ́jọ́ náà, ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ ìbí rẹ̀ ni bàbá rẹ̀ pàrokò sí, tí wọ́n sì kíkú ọjọ́ ìbí. Ọ̀pẹ́ láyé o, bí pẹ́pẹ́ sí pẹ́ o, ẹ̀ àtúbọ̀ sẹ̀mí láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ṣùgbọ́n wá tètè jẹ́ bàbá rẹ̀ níhòòhò, kó tètè mọ́kọ lọ lé. Àwọn ọ̀dọ́ langbalangba wọ́n pọ̀ káàkiri, sọ́n ti ń dọ̀ láàmú, tètè wá kan nú wọn kó rèé fi hàn bàbá rẹ̀ o. Á wà bá bàbá ṣe ìgbéyàwó láìpẹ́ yìí láì jìnnà. Àwọn ajínigbé ti pòórá pẹ̀lú àwọn òṣìṣẹ́ ilé-iṣẹ́ Dangote, arákùnrin tó lówó jù ní ilẹ̀ adúláwọ̀, ó sì wà lára àwọn olówó ayé, ni wọ́n sọ wípé níléeṣẹ́ sìmẹ́ǹtì rẹ̀ kan ní àwọn ajínigbé tí wọ́n yalù, tí wọ́n sì ti kó àwọn èèyàn rẹpẹtẹ tó ń béèrè fún 15 million lórí ẹnì kọ̀ọ̀kan, ṣùgbọ́n tí àwọn ẹbí wọn ń bẹ̀bẹ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, tí wọ́n sì ti dín owó yìí sí 5 5 million. Ìkan lára àwọn ọmọ ẹni tí wọ́n gbé yìí ló ti bọ́ sí orí ẹ̀rọ ayélujára tí ń tọrọ owó, tó sì ń bẹ̀bẹ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú òun, àwọn ti rí 2 million nínú 5 million tán ní káwọn lọ wá. Oko làwọn lọ, gbogbo nǹkan oko làwọn tà á pé kí àwọn èèyàn ṣàánú òun. Ṣùgbọ́n àwọn èèyàn ń bí wípé àá ṣé bí ibi tí bàbá rẹ̀ ti ń ṣiṣẹ́, ṣé bó lówó ayé ni, kí ló dé tí kò dáhùn? Àwọn oníròyìn gbìyànjú láti gbọ́ láti ẹnu àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Dangote tí wọn ò rí mú tọ́wọ́ ò bà. Wọ́n ní ọ̀gá wọn ń bẹ̀, ó sọ wípé òun ò lè sọ̀rọ̀ báyìí. Wọ́n ní ìgbìyànjú láti bá a sọ̀rọ̀ ó já sí pàbó títí di bá a ṣe ń sọ yìí. Wọ́n sì ń wá owó yìí o. Wọ́n ní ẹni Ọlọ́run bá bùn kó bùn àwọn o. Wọ́n ní àwọn ń wojú Ọlọ́run fún àánú, àwọn sì ń wojú gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà wípé ẹ gbàgbé wípé àwọn èèyàn wọn ń ṣiṣẹ́ iléeṣẹ́ Dangote o, wípé nígbà tí wọ́n ń gbà wọ́n ṣiṣẹ́, wọ́n sáyìn wípé bírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwọn làwọn gbà wọ́n lẹ̀, wípé èyí tó jẹ́ owó ọ̀yà wọn lóṣooṣù, àwọn ń ṣe déédéé pẹ̀lú ẹ̀. Ẹ̀ bó o láṣẹ kógojá lórí ọ̀rọ̀ ajínigbé. Mo sì mọ̀ pé tán bá fi létí Dangote, àwọn ará bíi wọ́n gbàgbé 15 15 million lọ lọ́wọ́ ọ̀kọ̀ọ̀kan nu wọn. Ṣùgbọ́n nígbà táwọn náà ti rí wípé wọ́n ti ń lọ ọ̀sẹ̀ kan tí Dangote kò tiẹ̀ sọ nǹkan kan, kò tiẹ̀ ṣe bíi pé kò tiẹ̀ mọ́ lára, kò ṣe bíi pé wọ́n jiyàn gbé nílé iṣẹ́ òun, bóyá gan ló mọ̀, àfi tó bá ṣe ń kà á nínú ìròyìn wípé ẹ jẹ́ ká yá gba ìwọ̀n bàtà lè rí jágbà lọ́wọ́ àwọn ará bíi yìí o. Ṣùgbọ́n Ọlọ́run ó mú yín o, gbogbo ẹ̀yin ajínigbé tó jẹ́ wípé ẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún jayé, Ọlọ́run ó jí yín gbé. Àwọn tí ò ní àwọn mẹ̀kúnnù náà lẹ́tún pa lẹ́kún jayé. Bí Nàìjíríà ṣe wà nù, mẹ̀kúnnù ní dojúkọ mẹ̀kúnnù tó ń ṣera wọn léṣe. Àwọn olówó wọ́n ń yọ̀ tọ̀mì, wọ́n sì ná owó mẹ̀kúnnù nínàkúnà. Ọlọ́run ó yọ àwọn tí wọ́n mú yìí o, nítorí wípé wọ́n náà ti pé ọ̀sẹ̀ kan gbáko ń bẹ̀. Bóyá wà láyé, bóyá sí láàyè, wọ́n ń retí ìpè lọ́dọ̀ àwọn ajínigbé. Nàìjíríà ti wá di orílẹ̀-èdè ajínigbé tí wọ́n ti ń ṣe falàfàlà bó ṣe wù wọ́n, tán yan fandafanda bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùsí, tí ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ yí láta. Orin bá mi kan nù ẹ̀mú ní sáré, wọn ò kàn fi merciful God sí ni, ṣùgbọ́n Ọlọ́run yóò fi mercy, yóò fi sínú ọ̀rọ̀ ayé àwọn tí wọ́n jí gbé yìí o. Àti wípé láìpẹ́ láì jìnnà, orílẹ̀-èdè UK sọ òkú ọ̀rọ̀ bá Nàìjíríà wípé ibi tó ti ń jiyàn gbé, ǹjẹ́ kò wá ṣẹ mọ́ Nàìjíríà lára? Ọ̀gbẹ́ni Dangote olówó ayé, ẹ jọ̀wọ́, ẹ bá wa ran àwọn aráabí lọ́wọ́. Bọ́n sì tú àwọn aráabí ilẹ̀, ó kù sọ́wọ́ yín o, ó dọ̀wọ́ Ọlọ́run. Ẹ̀yin ojúlówó ọkùnrin, ẹ̀yin ọkùnrin tó tó gbangba sùn lọ, ẹ mọ̀mọ̀ sùn, ẹ mọ̀mọ̀ wò, ẹ mọ̀mọ̀ jẹ́ kán gba ìṣe yín ṣe ìṣèjọ ayé yín. Ẹ mọ̀ wo arákùnrin brotherhood yìí tí ń ṣe bí obìnrin, tí ń ṣe bí ọkùnrin. Inú party kan lẹ̀ ń rí òun níbi tí obìnrin méjì tí wọ́n máa ń pè wọ́n ní lesbian, níbi tí wọ́n ti fẹ́ra wọn, tí wọ́n ti ṣe ti ayẹyẹ ìgbéyàwó. Àárín àwọn òyìnbó la rò pé irú nǹkan báyìí ló ti wọ́pọ̀, ṣùgbọ́n láyé òde òní, ó ti ń ṣẹlẹ̀ láwọn villages, ó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ adúláwọ̀, tó sì jẹ́ pé wọ́n bá fẹ́ra wọn tán ní ìlú òyìnbó, wọ́n tún kóra wọn bọ̀ láfíríkà, táwọn ẹbí wọn tí wọ́n sì máa jáde tán, tó máa sọ ẹbí, tí wọ́n sì máa ṣe ìgbéyàwó fún wọn. Bẹ́ẹ̀ náà ni arákùnrin tí ń rèdí kiri nínú aṣọ funfun yìí, after party, party after party. Ṣùgbọ́n mo jẹ́rìí, kò tó bẹ́ẹ̀ kó dánrú ẹ̀wò ní Nàìjíríà, nítorí wípé irú akẹgbẹ́ rẹ̀ tó dánrú ẹ̀wò lọ́jọ́ sí i ti ń fi ẹ̀wọ̀n lògbà lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni arákùnrin kan náà jáde ò tó pera ẹ̀ ní Pítọ̀, pé pítọ̀ lòun o, ọkùnrin lòun sì mọ́ bá lò, pé Ọlọ́run ò sì ní dáhùn lẹ́bi, pé ẹ̀yin èèyàn lẹ́ ń dáhùn lẹ́bi o, wípé bóun ṣe wà yìí, pítọ̀ lòun, òun sì mọ́ gbàdúrà fáwọn èèyàn. Ó sì tún ka àwọn nǹkan kan nínú Bíbélì tó tún fìdí díẹ̀ múlẹ̀ fúnra rẹ̀ wípé ìdí tí Ọlọ́run ò ṣe lè dáhùn lẹ́bi rèé. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ tààràtààrà ẹ̀, torí Yorùbá bọ̀ wọ́n ní ẹnu onípọ̀n láti gbọ́pọ̀n. Èbó ló sọ, ṣùgbọ́n gbogbo ohun tó sọ náà láti sọ síwájú lédè Yorùbá.
This is what a gay priest look like. I am black, I'm African, I'm Nigerian, I'm also British, I'm gay, and I'm living with HIV. So I am extremely, I'm so happy. There is nothing stopping me with my relationship with God and with Jesus. I love God with all my heart and I love Jesus with all my soul. So yes, it is okay and it is possible to be both gay and to be a priest and to be a Christian. How do I back it biblically? The Bible says that for God so loved the world that God gave his only son, that whosoever love him or believe in him shall not perish but have eternal life. That is my backing. The other one is also Psalm 139 that says that for we are fearfully and wonderfully made. Jeremiah chapter 1 verse 4 to 5 also says that for God knew us before we were formed in our mother's womb. So God knew who I am.
Àsìkò ti tó, mo ti ṣetán wàyí láti gorí oyè bàbá mi. Tá ń sọ bẹ́ẹ̀, Olúbàdàn tuntun ló sọ bẹ́ẹ̀ o. Olúbàdàn tuntun, bàbá wa Ọlákùlẹ́yìn ẹ̀, ọlá òkú síbì kan. Wọ́n ṣe bọ́lá tán, ọlá ò tán, ọlá kù sẹ́yìn o. Ẹ má bínú, mọ̀ ọmọ kọrin tèmi dáadáa. Bàbá wa yìí ni wọ́n ti jáde o, tí wọ́n sì ti sọ̀rọ̀ wípé nǹkan kan ò sí ẹ̀mí àwọn o. Wọ́n ní lákọ làwọn wà bí ìbọn, àwọn sì ti ṣetán láti gorí oyè bàbá àwọn. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìbàdàn nínú wọn ń dùn tí ayọ̀ wọn ń kún tán retí ọjọ́ ìwúyè Olúbàdàn tuntun. A sì tún gbọ́ nínú ìròyìn wípé ìyàwó ọ̀gá ọlọ́pàá pátápátá fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ìyàwó bàbá wa Ẹgbẹ́tókun, ní wọ́n ti ṣe ẹ̀ǹlẹ́ ń bẹ̀rùn sí Olúbàdàn tuntun, tí Olúbàdàn náà sì ń múra ìwúyè, tí àwọn ọmọ Ìbàdàn náà tán sì ń gbáradì. Ìbàdàn ò ní bàjẹ́ o, yóò sojú ẹ̀mí gbogbo wa o. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́ o, kí ẹ̀sìn ọba òjò kò pẹ́. Gẹ́gẹ́ bí fọ́nrán tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára lẹ́nu ànásòní ìta náà ní ká fẹnu sí i, torí Yorùbá bọ̀ wọ́n ní àìbá wọn sí níbẹ̀ láìbá wọn dá sí i. Ó ní arábìnrin ọmọ Nàìjíríà kan ló ti ké gbàjarè, ló ti ń fi tàánú tàánú pariwo nínú báǹkì kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Heritage Bank, tó sì ń ṣe fídíò tó ń yàwòrán wípé ẹ wò wọ́n o, wọ́n jẹun lówó oṣù o, wípé inú báǹkì wọn ní iléeṣẹ́ àwọn máa sanwó oṣù fún o, iléeṣẹ́ àwọn sì ti sanwó oṣù, pé ṣùgbọ́n báǹkì yìí kọ̀ jálẹ̀, wọn ò fún àwọn ní owó yìí o. Ń pariwo tó ń fẹ̀ fún wípé báńkì yìí ò sanwó oṣù fáwọn o láti bí ọjọ́ mélòó kan, wípé owó oṣù sì rèé. Wọ́n ń pariwo pé àwọn ti san, wípé báńkì ò sanwó oṣù fún àwọn o, kán jọ kán bá wọn tètè yí ọwọ́ wọn wò wípé bóyá wọ́n ti liquidate ni, nítorí àwọn ò mọ tó ń ṣẹlẹ̀, pé àwọn ń ṣiṣẹ́ lójoojúmọ́, ṣùgbọ́n owó ọ̀yà, owó làágùn àwọn, wọ́n fi ń dun àwọn. Heritage Bank, ìjọba CBN, ẹ tètè mú àwọn ajá yín so. Ṣé ẹ ti rí ọwọ́ tí àwọn báńkì tán fi ń gara fún ọmọ Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ó ní agbára gan. Wọ́n máa ń ṣe wọ́n bí ẹni wípé àwọn ń ṣe wọ́n lóore ni. Wọ́n kówó sọ́dọ̀ yín, ẹ yọwó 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 yọwó, kò sí charges tán ní yọ síbẹ̀ náà, ẹ tún mọ́ gara, ẹ tún mọ́ sòsì. Èló náà ń san báǹkì gan? Tẹ́lẹ̀ ni wọ́n máa ń sanwó gidi. Èló náà ń san báǹkì nísìn? Ó lè náà fi báǹkì jà Nàìjíríà.
Hello, Nigerians, listen to me. I'm at Heritage Bank right now. I'm looking for my salary. One month. Please tell me that one more salary. Heritage Bank refuse to pay. Heritage Bank, look at them. They refuse to pay over one month. They are not paying anybody. They are not paying anybody. Look at Heritage Bank. They seize our money. They are not paying anybody. They are not paying anybody. Heritage Bank in Imo State. Heritage Bank Nigeria. They are not paying anybody. Heritage Bank, we are at Heritage Bank right now. They are not paying anybody. Heritage Bank. No money. They seize our money. No transfer. Nothing, nothing. ATM is not working. Nothing is working. The system is not working. Heritage Bank refuse to pay us. Nigerians, Heritage Bank is holding our money. Heritage Bank. Heritage Bank is holding our money. Okay, leave me alone. Heritage Bank Nigeria. Heritage Bank is holding us. Heritage Bank don't want to pay Nigerians. Heritage Bank. Heritage Bank don't want to pay us. Heritage Bank, give us our money. Since one month, Heritage Bank seize our money. Nothing is happening. Nothing is happening in Nigeria. Nothing is happening. Heritage Bank, give us our money. Heritage Bank, we need our money. Heritage Bank. Heritage Bank.
Heritage, give us our money. Heritage.
Heritage Bank, we need our money. Heritage Bank, give us our money. Heritage Bank, give us our money. Nothing is working. Heritage Bank, give us our money. Everybody stand up. Give us our money. Heritage Bank, give us our money. Nothing is happening.
Ìròyìn tó kàn yìí ló wọkọ̀ bàálù tó tẹkọ̀ létí tó sì balẹ̀ gàá sí orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Níbẹ̀ náà ni àwa náà ti yànnà náà ta ni ká mú wá fún ẹ̀yin tiwa. Ibẹ̀ láti rí tọkọtaya kan nínú ilé ìgbafẹ́ tí wọ́n sanwó per night tán, láwọn san £400 láti sun oorun ọjọ́ kan, tó sì jẹ́ wípé lọ́jọ́ kejì ni wọ́n gbẹ́rù wọn. Ṣùgbọ́n nígbà tó máa fi gbẹ́rù wọn, wọ́n kó ẹrù ilé ìgbafẹ́ yìí mẹ́rù wọn ò, torí inú ń bí wọn wípé bóò làwọn ó ṣe san £400, pé àwọn rò pé paradise ni àwọn ń lọ ni, pé àwọn rò pé bíi paradise níbẹ̀ ó rí, ṣùgbọ́n nígbà táwọn débẹ̀, rádaràda ní gbogbo inú bẹ̀rí. Ṣùgbọ́n wọ́n ní àwọn náà dá wọn lóró. Gbogbo nǹkan àmúlò àmúsafẹ́ tí wọ́n tẹ́lẹ̀ tí wọ́n fi yíká inú yàrá wọn, gbogbo ẹ̀ pátápátá làwọn tọkọtaya yìí ń sà o nínú ìbínú, pé tọkọ sọ fún ìyàwó rẹ̀ pé ìwọ mélè, ìwọ mú tọ̀hún. Wọ́n fẹ́ẹ́ tú iná tí wọ́n ń lò nínú yàrá ọ̀hún. Ṣùgbọ́n àwọn èèyàn ló ti ń sọ wípé kí ló dé tẹ̀ ń ba Nàìjíríà lójú jẹ́, nítorí pé fọ́nrán yẹn fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ Nàìjíríà ni wọ́n, pé bẹ́ẹ̀ bá lówó, kí lẹ lọ ṣe láti lọ sun ọjọ́ kan lè gbafẹ́ tán ti ń san £400 per night, pé bẹ́ẹ̀ bá fi £400 hùn tẹ́ ẹ bá fi ránṣẹ́ sílé, pé láàrin oṣù kan wọ́n bá ṣẹ́ ní Nàìjíríà, pé láàrin oṣù kan àwọn tẹ́ ẹ fún, tẹ́ ẹ bá pín lé lọ́wọ́, pé wọ́n mọ̀ ṣàdúrà fún yín, àti wípé ó ti tú àwọn kan sóríire. Béèyàn kan bá gba £400 yẹn, èló ní £400 yẹn? £400 yẹn mọ̀ ń lọ bíi 700 àbí nǹkan kan, wọn ò mọ ìtàn ṣe nísìn, ṣùgbọ́n ó níye lórí díẹ̀, wípé wọ́n bá kó fún ìyá tí ń dín pọ́pọ́ọ̀fù níta alẹ́ àwọn kan, wípé yóò mọ̀ ṣàdúrà, yóò ṣe àdúrà sí lẹ́yìn wá rè fi jógẹ̀lẹ̀dẹ́. Inú wa ń bí yín, ẹ̀ ń sagbẹ́ ń sa òpè bọ́wọ́ bá bà yín pé ẹ̀sùn olè náà fi kàn yín o. Gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ kan lórí ẹ̀rọ alátagbà, ẹ̀rọ ayélujára tí gbogbo ayé mọ̀ sí Very Dark Man lọ́tún ti bára rẹ̀ ní gálò ọlọ́pàá làbújá látàrí wípé wọ́n tún gbé ni o. Nígbà tí wọ́n gbé délé ẹjọ́, wọ́n ní wọ́n fi ẹ̀sùn kàn án. Lára ẹ̀sùn tó fi kàn án ni wípé wọ́n ní àwọn mẹ́ta ni wọ́n fẹ̀sùn kàn ọ̀gá ọlọ́pàá kan, níbi tí Very Dark Man ti sọ ọ̀rọ̀ kòbákùngbé sí, tó sì fẹ̀sùn kàn án lórí ẹ̀rọ ayélujára wípé ó ní àjọṣepọ̀ pẹ̀lú Brotherhood, ìyẹn arákùnrin kan tó sọra rẹ̀ di ọmọbìnrin tí gbogbo ayé mọ̀ sí Bobrisky, wípé wọ́n ń bára wọn sùn, ó pé àwọn ọkùnrin méjèèjì wọ́n ń ṣe tìdíbọ̀dí. Wípé ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì ní ti Ìyábọ̀ Òjó, níbi tí ó ti fi ẹ̀sùn kan Ìyábọ̀ Òjó lórí ẹ̀rọ ayélujára rẹ̀, níbi tí ti ń sọ̀rọ̀ fún àwọn followers rẹ̀ wípé Ìyábọ̀ Òjó àti ọmọ rẹ̀ náà pé wọ́n ń ṣe wọléwọ̀de. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹta, níbi tí ó ti fi ẹ̀sùn kan Tonto Dikeh wípé ó kó owó kan tí ó ti di crowdfunding, àti wípé ìkànnì kan lórí ẹ̀rọ ayélujára tí gbogbo ayé mọ̀ sí Gistlover, tí àwọn ọlọ́pàá láwọn wá ń gbà kan, wípé ó ní Tonto Dikeh ló ní ìkànnì yìí, pé kó wá jẹ́jọ́, kó wá sọ tó mọ̀, ó sì mú ẹ̀rí dání. Ṣùgbọ́n wọ́n ní agbẹjọ́rò rẹ̀ gbìyànjú láti gba béèlì rẹ̀, wípé kan tiẹ̀ gba béèlì rẹ̀ kó mọ̀ sùn àgọ́ ọlọ́pàá. Ṣùgbọ́n wọ́n ní pàbó ló já sí o, wípé from frying pan to fire ni, wípé adájọ́ ilé ẹjọ́ yẹn gan sọ wípé kò ní ìdí kò sun àgọ́ ọlọ́pàá, pé kọ́mọ gbélé ẹ̀wọ̀n tààràtààrà. Ṣùgbọ́n adájọ́ rẹ̀ ṣiṣẹ́ takuntakun, ó sì rí dájú wípé òun ò gbà kí wọ́n gbé lọ sẹ́wọ̀n. Ó ní ó dáa kí àwọn ọlọ́pàá kúkú tọ́jú rẹ̀, ó dùn mọ́ òun nínú ju kí wọ́n gbé lọ sẹ́wọ̀n lọ. Ọjọ́ wo wá ni wọ́n ní wọ́n ṣe ìgbẹ́jọ́ rẹ̀? Wọ́n ti sún ìgbẹ́jọ́ yìí di inú ọjọ́rú, ìyẹn ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí. Yóò lo ọjọ́ 7 gbáko, yóò lọ̀sẹ̀ kan nínú àhámọ́ ọlọ́pàá. Àwọn èèyàn sì ti ń sọ̀rọ̀ lákọlákọ tó ń sòkò ọ̀rọ̀ sí Very Dark Man wípé ṣọ́rọ̀ pé òun nìkan ló mẹjọ́ rò ni, wípé ó ń sọ̀rọ̀ bí ẹni wípé òun nìkan ni ọwọ́ òun mọ́jù, wípé yóò rè bá Brotherhood ní ẹ̀wọ̀n. Wọ́n ní nítorí wípé àti ránmú gángan Brotherhood lẹ́wọ̀n, wọ́n ní kò sẹ̀yìn kan náà Very Dark Man. Ẹgbọ́, ṣé lóòótọ́ ni? Adìyẹ ń jẹ fún ara wọn. Nigeria my country. Ibi tí ọ̀rọ̀ yìí máa já sí àti ìmọ̀ o, àmọ́ fi tó yín létí bó bá ṣe ń lọ. Ṣùgbọ́n bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Very Dark Man òun náà ń gbafẹ́ ní àhámọ́ ọlọ́pàá l'Àbújá. Ní báyìí, àwọn ìyàwó ilé ti ń mọ rírì ọkọ wọn o. Ó ga o. Fọ́nrán tẹ̀ ń wò yìí ni ó ṣe àpèjúwe ìyàwó kan tí ó jí ọkọ rẹ̀ lẹ́yìn tí wọ́n sunrun ọmọ, tí wọ́n bára wọn ṣeré olólùfẹ́, tí ọkọ rẹ̀ sì ti ń hanrun látàrí wípé ó ti rẹ̀ ẹ́. Ló jí ọkọ rẹ̀ pẹ́pẹ́pẹ́ o, ló ní ọkọ mi, olówó orí mi, ló sì kó owó gọbọi jáde nínú àpò rẹ̀ wípé òun kó fọ́kọ òun. Lọ́kọ rẹ̀ wá ń wò pé ah, kí ló ń ṣe fún ọ? Ṣé ó jẹun lówó ni àbí àlá tó ń lá nígbà tó ń sùn ni ó fẹ́ ṣe lójú ayé? Ṣùgbọ́n ó sọ nínú fọ́nrán yìí wípé rárá o, wípé òun fẹ́ mọ rírì ọkọ òun ni, nítorí pé ọkọ ń gbé òun débẹ̀, ó gbé òun kọjá bus stop tó ń lérò pé yóò ti já òun. Nídìí èyí, Association of Men tó kójú òṣùwọ̀n, àwa náà fi àsìkò yìí àfìdí ẹ̀ múlẹ̀ pé látòní lọ, báwa bá ṣe ń ṣe déédéé lé láwọn gba owó ṣẹ́, owó ṣe déédéé lọ́wọ́ àwọn àyà wa.
Yeah.
Here, I have something for you. Thank you for last night.
What you mean?
Thank you.
For last night?
Yeah.
That's not enough.
Huh? What you mean that's not enough?
What? My services are not that cheap. What the hell's wrong with you? Uh-uh.
You need more?
I don't deserve more?
That's what I got.
Oh, okay. But don't act like that's what I'm getting. That's what you got for now.
Yeah, that's what I got for now.
I get the rest later.
Yes. Thank you.
Ìyún fẹ́ jọ bí àwàdà, ó fẹ́ jọ bí eré, ṣùgbọ́n eléyìí ni ìròyìn tá a fi káde ìròyìn tòní. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o, àwọn tá a fìfẹ́ jẹ́ náà kó àìbínú. Bó bá dùn mọ́ yín, ẹjọ́ ẹ bá wa pín fọ́nrán yìí kó kálé kó ká oko. Ẹjọ́ tún lè bá wa kọ èròǹgbà yín sínú comment section, ẹ bá wa fi ṣọwọ́ sí àwọn olólùfẹ́ yín. A tún rọ̀ yín wípé kẹ́ ẹ subscribe sórí channel wa yìí. Ẹ jẹ́ àjọ kọ́wọ́rìn débi ògo. Yorùbá Nation ní bàjẹ́, yóò sì dé bá wa láìpẹ́ láì jìnnà láṣẹ Ọlọ́run Elédùmarè. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ láíláí. Èmi ní tiyín tòótọ́, Ọ̀gbẹ́ni Bobby. Ó dìgbà kan náà, á fi re pàdé o. Ire lójú owó rí, ire kàbìtì. Bye bye o.